Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní fi orúkọ àwọn tó jẹ́ agbésùmọ̀mí bíi 19 léde báyìí, fi owó tó tó mílíọ̀nù 5 náírà lé wọn lórí. Àwọn tí ó jẹ́ aṣòfin nílẹ̀gbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè yìí mà ti ṣàdédé bẹ̀rẹ̀ sí ní pé àwọn iléeṣẹ́ lè tó bíi 63 níye báyìí láti wá ṣàlàyé bí wọ́n ti ṣe náwó láì ṣe pé ààrẹ Muhammadu Buhari fọwọ́ sí i. Ilé-ẹjọ́ ti padà gbé sún ìgbẹ́jọ́ lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ti Nnamdi Kanu síwájú báyìí tí di àkókò tí wọ́n bá parí ẹjọ́ lẹ́yìn tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pẹ̀lú Nnamdi Kanu. Àwọn ọba aláyé ní ìpínlẹ̀ Kwara bẹ̀rẹ̀ sí ní bẹ gómìnà ìpínlẹ̀ náà láti san owó oṣù léyìí tó tó bíi 42 fún wọn. Àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tòun ti àwọn òbí ti bẹ̀rẹ̀ sí ní bẹ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ ASUU. Àjọ tí a mọ̀ sí NDLEA mà ti fọwọ́ òfin báyìí mú ẹni tí ó ní ilé ìtura kan léyìí tí a mọ̀ sí Adémọ́lá Kazeem. Ó kéré jù àwọn tí ó tó bí 100 níye lọ́wọ́ ti bà báyìí lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé ńṣe ni wọ́n ń gba owó orí lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Benue. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú abẹ́lé lórílẹ̀‐èdè Turkey pé àwọn ò fẹ́ ìránṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìbánikẹ́dùn látọwọ́ Amẹ́ríkà o. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles ti ń jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ torílẹ̀-èdè Ghana ni wọn ò lẹ́tọ̀ọ́ láti wà lára àwọn orílẹ̀-èdè léyìí tí wọ́n yóò gbá bọ́ọ̀lù ti àgbáyé léyìí tó ń bọ̀ lọ́nà yìí o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari mà ti bẹ̀rẹ̀ sí ní fi orúkọ àwọn tó jẹ́ agbésùmọ̀mí bíi 19 léde báyìí. A gbọ́ wípé iléeṣẹ́ ológun gan léyìí tí ó padà forúkọ náà léde ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹnikẹ́ni léyìí tí ó bá rí àwọn agbésùmọ̀mí náà mú ló jẹ́ pé yóò gba mílíọ̀nù 5 náírà o. Ìròyìn ṣàlàyé pé àwọn agbésùmọ̀mí pé léyìí tí ó tó bí 19 òun ni iléeṣẹ́ ológun náà padà forúkọ wọn léde báyìí lónìí o. A gbọ́ nínú ìròyìn léyìí tí ó jáde láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ológun náà ìyẹn Jimmy Akpor wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú mímú àwọn agbésùmọ̀mí náà ó ṣe pàtàkì bẹ́ẹ̀ ó ṣe kókó. Wọ́n pé ẹnikẹ́ni léyìí tó yẹ pé ó bá mọ ohun tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti lè ṣe mú àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà ni yóò gba mílíọ̀nù 5 náírà o. Wọ́n padà wá forúkọ àwọn agbésùmọ̀mí náà léde bí ẹnìkan tí a mọ̀ sí Sani Dangote pẹ̀lú ẹlòmíì tí a tún mọ̀ sí Bello Turji àti àwọn míì tá a mọ̀ sí Dogo Nahali pẹ̀lú àwọn míì lóríṣiríṣi o. Wọ́n pé àwọn ìpínlẹ̀ bíi Katsina, Sokoto tóun ti Zamfara òun làwọn agbésùmọ̀mí náà ti ń da àlàáfíà bẹ̀ náà láàmú o. Ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà bẹ̀rẹ̀ sí ní pé àwọn iléeṣẹ́ ìjọba báyìí léyìí tó tó bíi 63 níye láti bẹ̀rẹ̀ sí ní máa wí ti ẹnu wọn báyìí látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti sọ fún ààrẹ Muhammadu Buhari kó di pé wọ́n ná owó tó tó tírílíọ̀nù 2 náírà o. Ìròyìn ṣàlàyé wípé ilé ìgbìmọ̀ aṣòfin náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn tó jẹ́ iléeṣẹ́ náà léyìí tó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ ti ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ti ṣe náwó nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Léyìí tí ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ilé-iṣẹ́ náà, ìyẹn Olúwọlé Òkè nílé ìgbìmọ̀ aṣòfin ló padà kọ lẹ́tà báyìí sí ẹni tó ń rí sí ìṣúná owó lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ben Akabueze, láti wá ṣàlàyé. Bẹ́ẹ̀ sì rèé tó tún kọ lẹ́tà sáwọn ilé-iṣẹ́ míì náà láti wá wí tẹnu tiwọn. Àgbọ́ nínú eléyìí tí ó wà lóde ni wọ́n ṣe àfihàn rẹ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé-iṣẹ́ náà ni wọ́n kọ̀ láti gba ìyọ̀ǹda lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari kó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ná owó náà ní bó ṣe wù wọ́n. Ilé-ẹjọ́ ti padà sún ìgbẹ́jọ́ léyìí tó ní ṣe pẹ̀lú ti Nnamdi Kanu báyìí síwájú. Àgbọ́ báyìí pé ilé-ẹjọ́ léyìí tí ó fi ìdí kalẹ̀ sílùú Àbújá ní òde gangan náà padà gbé sún ìgbẹ́jọ́ náà síwájú báyìí látàrí ẹjọ́ kan léyìí tó wà láàrin ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti Nnamdi Kanu. Ẹni tí ń ṣe Justice Binta Nyako ló padà gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀ wípé àwọn yóò sún ìgbẹ́jọ́ náà síwájú tí dìgbà tí ìjọba nílẹ̀ yìí bá ti yanjú ẹjọ́ léyìí tó ń bẹ láàrin òun tòun ti Nnamdi Kanu náà látàrí bí ilé ẹjọ́ kan ti gbé ìgbẹ́jọ́ kalẹ̀ tẹ́lẹ̀ rí yẹn ní ọjọ́ 13 oṣù tó kọjá wípé kí wọ́n fi Nnamdi Kanu náà sílẹ̀ o. Ilé ẹjọ́ náà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé bí wọ́n bá ti padà dá ẹjọ́ léyìí tí ó wà ní ilé ẹjọ́ léyìí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ pé àwọn yóò wá padà sórí ẹjọ́ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìròyìn ti fi léde bákan náà wípé ẹni tí ń ṣe Nnamdi Kanu náà ló jẹ́ pé ó tún kọ̀ láti lọ sílé ẹjọ́ bó tilẹ̀ jẹ́ wípé àwọn tí ó jẹ́ àjọ DSS sọ wípé ó yá. Àwọn ọba aláyé ní ìpínlẹ̀ Kwara ti bẹ̀ sí ní bẹ̀ gómìnà léè tó wà lórí oyè báyìí láti san owó oṣù tó tó bíi 42 léè tí àwọn gómìnà léè tó ti lọ tẹ́lẹ̀ rí tí wọ́n jẹ́ òjì àwọn. Ìròyìn ṣàlàyé pé àwọn ọba náà lọ́bẹ̀ sí ní máa rọ gómìnà Abdulrahman Abdulrazak léè tó jẹ́ ti ìpínlẹ̀ Kwara náà láti san àwọn oṣù náà fún wọn. Wọ́n pe àwọn tí ó jẹ́ ọba láyé léè tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ méjì kan tí a mọ̀ sí Ọ̀kẹ́ Èrò tó ń ti míì téyì tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ náà ló mà jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ gómìnà náà láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Ẹni tí ń ṣe ọba láyé kan tí a mọ̀ sí Ọba Michael Olúṣẹ́gun pẹ̀lú ẹlòmíì tí a mọ̀ sí Dókítà Olúfẹ́mi Rótìmí lọ́bẹ̀ sí ní máa bẹ gómìnà náà lórúkọ àwọn ọba aláyé yòókù wípé owó léyìí tí ìjọba náà ń jẹ àwọn ló mà tó oṣù 42 níye o. Wọ́n pé yóò dáa tó bá lè san owó náà fún àwọn. Lẹ́yìn rẹ̀yìn, àwọn ọba aláyé ọ̀hún náà tún mẹ́nu bà bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò bí ìjínigbé tóun ti ìpani ní ìpakúpa ti ṣe pọ̀ ní ìpínlẹ̀ náà. Àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àbúradà tí a mọ̀ sí Nigeria National Association of Nigeria Students, ìyẹn NANS, pẹ̀lú àwọn òbí lẹ́yìn tó ń bẹ lábẹ́ àbúradà tí a mọ̀ sí National Parent Teachers Association of Nigeria, NAPTAN, ló mà ti bẹ̀rẹ̀ sí ní bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀ nílẹ̀ yìí láti tètè sanwó oṣù fún àwọn olùkọ́ lẹ́yìn tẹ́ pé a mọ̀ sí ASUU wípé kí wọ́n lè tètè ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Àwọn tí ó jẹ́ àjọ náà láti ẹnu ẹ̀ tí a mọ̀ sí Alhaji Haruna Danjuma lẹ́yìn tó ń léwájú fún àjọ NAPTAN ló máa ń jẹ́ kó di mímọ̀ báyìí pé yóò dáa kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè rí pé wọ́n sanwó oṣù fún àwọn òṣìṣẹ́ náà o. Wọ́n pé ní ìgbà tó jẹ́ wípé àwọn tí ó jẹ́ olùkọ́ náà sọ pé àwọn yóò ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, bẹ́ẹ̀ sì rèé wọ́n ti padà sínú yàrá ìkọ́kọ̀ọ́ láti máa bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ó pé ó wá pọn dandan báyìí kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tètè mú ìlérí wọn ṣẹ, bẹ́ẹ̀ kí wọ́n rí pé wọ́n sanwó náà kó má di pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé wọn yóò tún máa ṣiṣẹ́ lódì lẹ́lẹ́kejì yóò tún wáyé. Bákan náà, ẹni tí ń ṣe ààrẹ fún àwọn NANS náà ìyẹn Adébóyè Ọlátúnjí ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí àjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè san owó náà ló ṣe pàtàkì. Bẹ́ẹ̀ tẹ́ pé àwọn náà padà bọ ẹnu àtẹ́ lu bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe san ìlàjì owó oṣù fún àwọn olùkọ́ náà. Àjọ NDLEA ti padà fọwọ́ òfin mú ẹnìkan léyìí tó yẹ pé ó ní ilé ìtura kan tí a mọ̀ sí Adekaz Hotel o. A gbọ́ wípé Alhaji Adémọ́lá Àfọlábí léyìí tá a tún mọ̀ sí Alhaji Abdullahi Kazeem Muhammed lẹ́yìn tí ó ní ilé ìtura kan tí a mọ̀ sí Adekaz Hotel ló mà jẹ́ pé ọwọ́ àjọ NDLEA mà ti tẹ̀ báyìí lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbóògùn lóró nílẹ̀ yìí o.
A gbọ́ wípé ní ọjọ́ 1 oṣù kọkànlá tí a wà yìí ló mà jẹ́ pé àjọ NDLEA náà ti kọ́ fi ìwé síta báyìí, tí wọ́n sì ti ń pe ẹni tí a mọ̀ sí Adikas náà láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú egbògi olóró lẹ́yìn tí wọ́n ṣàdédé gbọ́ wípé ó mọ̀ nípa rẹ̀. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ náà, ìyẹn Fẹ́mi Babáfẹ́mi, ló ń jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí ọwọ́ kọ́ tó ẹnìkan lẹ́yìn tí a mọ̀ sí Bólújókòó Múyìwá Babalọ́lá, lẹ́yìn tí ó jẹ́ awakọ̀ BRT kan ní ìpínlẹ̀ Èkó, lẹ́yìn tó yẹ pé ó ṣàlàyé wípé ẹni tí a mọ̀ sí Adikas náà ló máa jẹ́ pé òun gan ló ní àwọn oògùn olóró lẹ́yìn tí òun gbé náà o. Ọ̀rọ̀ tẹ̀síwájú báyìí nínú rẹ̀ lẹ́yìn tó padà wà lóde wípé àwọn padà lọ sílé ẹjọ́ láti gba ìwé wípé kí àwọn fọwọ́ òfin mú ẹni tí à ń sọ yìí. Wọ́n pe àmọ́ lẹ́yìn rẹ̀ yìí ọwọ́ ti padà tẹ̀ bẹ́ẹ̀ tó ti wà ní àkótó àwọn báyìí o. Ó kéré jù èèyàn tó tó 100 níye ló jẹ́ wípé wọn yóò fojú wọn winá òfin báyìí ní ìpínlẹ̀ Benue látàrí bí wọ́n ti ṣe lọ ń gbowó orí lọ́nà àìtọ́. A gbọ́ wípé ẹni tí ń ṣe alága fún àjọ lẹ́yìn tí ó ń gbowó orí ní ìpínlẹ̀ náà, ìyẹn arábìnrin Mimi Azape Òwúbìbì, ló máa ń fọ̀rọ̀ náà léde báyìí pé èèyàn tó tó bí 100 níye kan ló máa jẹ́ pé ọwọ́ òfin ti tẹ̀ báyìí, bẹ́ẹ̀ tí wọ́n yóò káwọ́ sẹ́yìn rojọ́ látàrí bí wọ́n ti ṣe ń gbowó orí lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ léyìí tẹ́ pé ọwọ́ tẹ̀ náà ló máa jẹ́ wípé wọn kì í ṣe òṣìṣẹ́ ti iléeṣẹ́ náà, bẹ́ẹ̀ sì lè tó ń gba owó náà lọ́nà àìtọ́ o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan ló jẹ́ pé ọ̀nà ìbùrú ni wọ́n ń gbà láti máa gbowó náà nípa nínà àwọn èèyàn léyìí tí ó ní ọjà, bẹ́ẹ̀ sì rèé gbígbé ìjà kaná pẹ̀lú àwọn léyìí tó jẹ́ pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀. Ọ̀gá àgbà náà ló wá sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tí wọ́n ń ṣiṣẹ́ lójú ilé iṣẹ́ kan léyìí tí ó jẹ́ ti àjọ náà o. Ó pé gbogbo ọ̀nà báyìí ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti ìjọba ìpínlẹ̀ náà yóò gbà láti bọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe ń bọ̀ta ló máa fi ọ̀nà ìbúrú gbowó ní òní ṣe ṣe mọ́. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú abẹ́lé lórílẹ̀‐èdè Turkey, ìyẹn Sulaiman Soylu, ló mà jẹ́ pé ó ti fọ̀rọ̀ léde báyìí lónìí wípé àwọn ò gba ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbánikẹ́dùn lẹ́yìn tí orílẹ̀-èdè Amẹ́ríkà fi ránṣẹ́ sí àwọn lẹ́yìn tí wàhálà kan ṣẹ̀ ní ọjọ́ Sunday lẹ́yìn tí ó mú ẹ̀mí èèyàn 6 lọ, bẹ́ẹ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ṣèṣe o. Ẹni tí a mọ̀ sí Sọ́ọ̀lù náà ló fọ̀rọ̀ náà léde wípé ṣẹ́rí orílẹ̀-èdè Amẹ́ríkà ló mà jẹ́ wípé wọ́n fẹ́ràn ìgbésùmọ̀mí, bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n tún ṣe àtìlẹ́yìn fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí náà o. Wọ́n wá sọ̀rọ̀ náà jáde báyìí wípé níṣe iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Turkish náà ló ti ń jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ àwọn ti padà tẹ àwọn kan léyìí tí ó jẹ́ àfúrásì, bẹ́ẹ̀ táwọn gbọ́ wípé àwọn tó ń wọ́n wá láti ilẹ̀ Syria o. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles, ìyẹn Jose Peseiro, ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ Black Star ti orílẹ̀-èdè Ghana ló mà jẹ́ pé wọn ò lẹ́tọ̀ọ́, bẹ́ẹ̀ sì rèé kò yẹ kí wọ́n lọ fún aré bọ́ọ̀lù ti àgbáyé o. Ó tẹ̀wájú báyìí wípé ikọ̀ Super Eagles ló yẹ kí wọ́n lọ fún eré náà látàrí bí ti jẹ́ pé ikọ̀ náà mọ bọ́ọ̀lù gbá dáadáa ju ikọ̀ ti Black Star náà lọ. Tẹ́ bá gbàgbé, ikọ̀ ti orílẹ̀-èdè Ghana tó ti Nàìjíríà ló mà jẹ́ pé wọ́n ti kọ́ wàá kò tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, bẹ́ẹ̀ sì rí tẹ́ mọ́ orílẹ̀-èdè Ghana padà nà tó orílẹ̀-èdè Nàìjíríà o. Ròyìn ṣàlàyé pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù léyìí tó jẹ́ ti orílẹ̀-èdè ti Super Eagles ló mà jẹ́ wípé wọ́n ń gbá bọ́ọ̀lù dáadáa láwọn ikọ̀ ikọ̀ míì léyìí tí wọ́n ń gbá bọ́ọ̀lù jẹun fún. Ó ní èyí gan ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe dáadáa. Ó pé bákan náà sì ti rèé, ohun tó wà lọ́kàn òun láti rí wípé ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti Super Eagles tó jẹ́ pé wọn yóò gba àmì ẹ̀yẹ ti AFCON léyìí tí ń bọ̀ lọ́nà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba ààrẹ Muhammadu Buhari ti padà forúkọ àwọn agbésùmọ̀mí bíi 19 léde báyìí, fi mílíọ̀nù márùn-ún márùn-ún náírà lé wọn lórí. Àwọn tí ó jẹ́ aṣòfin Nílẹ̀gbìmọ̀ aṣòfin kéré lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pé àwọn iléeṣẹ́ léyìí tó bíi 63 níye báyìí láti wá ṣàlàyé bí wọ́n ti ṣe náwó láì ṣe pé ààrẹ Muhammadu Buhari fọwọ́ sí ìwé. Ilé-ẹjọ́ ti padà sún ìgbẹ́jọ́ léyìí tó wà láàrin Nnamdi Kanu síwájú báyìí pẹ̀lú ìjọba lẹ́yìn tí ẹjọ́ kan ti wà nílé ẹjọ́ tẹ́lẹ̀ rí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú abẹ́lé lórílẹ̀‐èdè Turkey ló pé òun ò fẹ́ ọ̀rọ̀ ìbánikẹ́dùn lẹ́yìn tí orílẹ̀‐èdè Amẹ́ríkà fi ránṣẹ́ sí wọn. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá tí ikọ̀ Super Eagles ìyẹn Jose Peseiro ti pé ikọ̀ tí a mọ̀ sí ti Ghana ló mà jẹ́ wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti lọ fún ààrẹ bọ́ọ̀lù lẹ́yìn tí wọn yóò gbá tó jẹ́ ti àgbáyé. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.